Padà. Èkejì, mo lérò pé ẹ kó kọ́kọ́ wò pé nǹkan tí a ní àwọn èèyàn kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, 10, bóyá 20 àbí 100 wọn, pé wọ́n náà ṣe owó ìlú mọ̀kùmọ̀kù nípa ìrìn àjò oní subsidy yẹn. Ṣé ẹ get mi? Mi ò rí wọn kí wọ́n tiẹ̀ mú wọn pé wọ́n tiẹ̀ fẹ́ wọ́n ṣe fún ìjọba mú àwọn yẹn. Ẹ wá gbé bùkátà tí àwọn olè ọlọ́ṣà tó wà láàrin tó dálẹ̀ bí gbèsè lé gbogbo ìlú lórí. Ẹ wá rí bí wọ́n ṣe wà ẹ́ tí àwọn ọmọ iye ìdílé tí àwọn ọmọ wọn ò ní jẹun àárọ̀ nítorí ìwọ̀nba pé owó ò ká mọ́. Ṣé wọ́n mọ iye ibi tí wọ́n ti lè sanwó ilé wọn mọ́ owó ilé wọn torí pé kò ní ká mọ́? Ṣé wọ́n mọ ibi tí wọ́n ti máa bẹ̀rẹ̀ sí rìn tí wọ́n nílé wọ mọ́tò mọ́ torí pé owó ò ká mọ́? Ṣé wọ́n mọ ibi tí ọ̀wọ́n gógó yẹn, ibi tó ti máa bá àwọn èèyàn lù lára? Àti ẹ̀gbọ́n pé wọ́n sọ pé wọ́n máa fi iṣẹ́ lé iṣẹ́ àwọn olóṣìṣẹ́ ìjọba. Ṣé àwọn nìkan náà wà lù ní? Ta ló máa fi owó táwa tá a jẹ́ kí gbogbo ẹ̀rọ mi bẹ́ẹ̀ mẹ̀kúnnù bí àwa mẹ̀kúnnù tá a gbà wá salary lọ́wọ́, ta ló máa fún àwa ní kúṣe? Kò ń ṣe wípé tí kọ́kọ́ bá wa, àwa kọ́ la ní kẹgbẹ́ lẹ́sẹ̀ sọ́wọ́n wèrè tó ń kówó tó ń jówó lọ. Àwa kọ́ la ní kó máa jalè subsidy. Àwa kọ́ la ní kó máa ṣe fàyàwọ́. Tó bá ń ṣe fàyàwọ́, ṣé ìwọ Àníkẹ́ ló fẹ́ lọ bá àwọn ọmọ ẹ̀kún ìdíwọ́ ni? Ṣebí iṣẹ́ ìjọba ni láti mọ ìyẹn. Ibi tíṣẹ́ tí wọ́n ti lax, tíṣẹ́ tí wọ́n ti mólúkúmuṣu, wọn ò mójútó yẹn. Ìlú náà tún wá gbélé lórí. Awítán, wọ́n tún wá sọ pé lẹ́nu ijọ́ 3 yìí o, bóyá níjọ́ Saturday on the 1st, àwọn á tún fi owó lé owó ná. Ẹjọ́, nítorí Ọlọ́run. A ní kí Bọ́lá Tinubu má ṣe dáadáa lórí àlééfà. A ní kò ń ṣọmọ káàárọ̀ òjíire. Nǹkan tá à ń béèrè ni wípé ṣé nísìnyí nǹkan tá a dẹ̀ máa Yorùbá máa wá di ìran tó yẹ pé ìgbà tó máa wá dẹ̀ ti dórí àlééfà yẹn sìn, kò dẹ̀ sí òótọ́ mọ́ nínú wa, kò dẹ̀ sí òótọ́ mọ́ lẹ́nu wa. Tó bá jẹ́ nǹkan tí ẹ fẹ́ ká fi jẹ́ Yorùbá nìyẹn, mo jẹ́ Yorùbá jù wọ́n lọ o. Torí tí mo lọ, mo lè sọ secondary school tí mo lọ, sọ university tí mo lọ, mo lè sọ wọn tí mo bá ṣẹgbẹ́, mo lè sọ bí tí gbogbo orin mi mo lè sọ. Tó a lè wá Yorùbá tèmi, ìlà ló tún wà lójú mi. Tó kéèyàn kan máa sọ pé òun fẹ́ràn Yorùbá jùlọ àwa lọ. Ṣùgbọ́n àní fẹ́ràn Yorùbá débi tó gba Premier region yẹn ni kí àwa àwọn Yorùbá kó máa fọwọ́ pa àwọn Awólọ́wọ̀ nǹkan gidi ṣe. Iṣẹ́ ẹni tó bá fẹ́ jẹ́ wa, ẹni tó bá fẹ́ kọ́ ọmọ ẹ̀ṣẹ̀ dáadáa nílé ìwé, kò ní fi ọwọ́ tó rọ̀ bẹ́ẹ̀ bá bọmọ ẹ̀jẹ̀ abalẹ̀ bẹ́ẹ̀. So mi ò tí ì bínú sí pé ó ti ṣe policy kan tó bí tó dá àríwá ẹ̀rí. Ṣé nísinsìnyí òun náà ni opposition APC ìjọba ọdún 8 wò láti enjoy ibi tí mo sì dúró nìyẹn. Lẹ́yìn tí èèyàn bá mú tí ebi bá lẹ̀ pa gbogbo àwọn èèyàn ìjọba àtàwọn family ẹ̀.
Jà. Àgbọ̀yìn o.
Ẹ wọ́n ṣe kí ni my head is 4 minutes báyìí.
Tó bá ti a máa àrí lọ́gẹ̀ẹ́.
Okay. Ẹ mute ara yín.
À ń gbọ́ yín báyìí.
Èmi ò gbọ́ o.
Ó dáa. Kí
Ẹ bóyá ẹ bóyá ká gbọ́ bá.
Volume yẹn increase ẹ̀.
Èmi gan fi gbogbo kíníkì àti ọ.
Níbi kùsámù rẹ̀ bí wọ́n máa ṣe ṣe wọ́n ní kọ́ ìtàjọ wọn ló ti wọ́n wá lọ́rọ̀ nílẹ̀ ìtàjọ lọ́wọ́ sọ pé à.
Díẹ̀ súnmọ́ ẹnu díẹ̀ sí i.
Mo mọ̀ ọmọ three fọkọ̀ para.
Pé àkókò wọn ti fọkọ̀ pẹ̀ ni o.
Jẹ́ lẹ́gùn mọ́ gbọ́.
Ṣé wọ́n tún bá ẹ pé n tó pe Ọba Adéoyè wọlé, mo fẹ́ kí Ọ̀túnba wo Ọ̀gbẹ́ni Bíọ́lá Peters láti Bond FM lẹ́kọ̀ọ́. Wọ́n ń gbìyànjú láti wọlé, ṣùgbọ́n wọn ò ráyè, wọn ò rọ́nà wọlé. Wọ́n ti wá fi ìbéèrè méjì ránṣẹ́ sí chat box, tó mo fẹ́ kí Ọ̀túnba wò ó.
Ó yá, kí ló sọ sínú ìbéèrè yẹn? Ọjẹ́ ń wo.
Wọ́n ní president àkọ́kọ́ méjì ni wọ́n ní. Àkọ́kọ́, President Bola Tinubu has been enjoying accolades for hitting the ground running since they assume office. What is your evaluation? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìkejì ni pé, what is your opinion about a government of national unity since taking office will be with uppermost motive of service to the people above party supremacy?
No, on the sórí àkàbíyèsí Ọlọ́run Àkànní ọmọ onídò dẹ Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan tí ó ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tí mi ò mọ̀ pé òye yẹn wà fún láti ṣe tá a bá ní fi ọ̀tẹ̀ sí i. I consider him very brilliant. Mo dẹ̀ mọ̀ pé kò pretend about nǹkan tó ń ṣe. Ṣóyé ibi tí ẹ tó sáré ò lè máa tún máa wọ ẹ̀yìn ẹ̀. Ṣóyé iṣẹ́ àwa ni láti máa wọ ẹ̀yìn tó kéré tó sá ìṣẹ́gun dẹ̀ ti ń pọ̀ jù báyìí, ìṣẹ́gun dẹ̀ ti ń pọ̀ jù báyìí, ìṣẹ́gun dẹ̀ ti ń pọ̀ jù báyìí. But pé wọ́n yọ subsidy yẹn, gbogbo alájọ gbà pé wọ́n yọ. Pé wọ́n change service chief, mo ti sọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ fún yín pé gbà míì ó dàbí pé tá a bá ṣọ́ ara wa, a máa sọ military náà di politician, tó jẹ́ pé tá a bá ti dìbò yan èèyàn, àwọn ọmọ ẹ̀ náà wọ́n láti kúrò ní tíṣẹ́ nìyẹn. Ṣẹlẹ̀ mọ̀ kó ní iye tá a fi ń train wọn, ó ní iye ọdún tó fi ń train wọn, ó ní iye tó fi mọ̀ ṣe sọ akọ̀ ń waste capacity ni. But ó ti di tradition báyìí, kọ́ ló ń kọ́ àmọ́ ṣe. Then nǹkan tó le jù bẹ́ẹ̀ òun ni ṣé wọn pé gbogbo àwọn èèyàn tó wà ní ìlú yìí, Haúsá wà bẹ́ẹ̀, Ìgbò wà bẹ́ẹ̀, gbogbo wọn wà bẹ́ẹ̀, ìṣe ni wọ́n ká ọ lẹ́rọ báyìí tó ń wọ̀ wá Yorùbá ẹ ó ti wá ṣèbódà ti bọ́ sọ́wọ́ yín sìn. Ẹ ti mú custom, ẹ káre, ẹ ti mú CBN, ẹ káre, ẹ máa mú finance, ẹ káre, ẹ ti mú ṣọ́ọ̀tì yẹ ẹ̀kọ́ tó ń sọ. Èèyàn a ti ń rí tọ́lá wàá súnmọ́ wọn, a ti ń rí, a ti ń gbóhùn ẹ̀ nínú wọn bẹ́ẹ̀ sọ. Ẹ̀yin Yorùbá ń sìn, ẹ fẹ́ kó gbogbo ẹ̀ sọ́dọ̀ ẹ̀, ilẹ̀ fẹ́ kó gbogbo ẹ̀, àbí kò sí wàhálà, kò sí wàhálà. Ṣe mọ̀ ibẹ̀ yẹn, èèyàn á sọ fún pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́gbọ́n ẹ o. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ kó pa bàbá òun sójú ogun, ṣe ló máa máa ṣọ́ ọwọ́, ṣọ́ ẹsẹ̀, ṣọ́ ìgbà pé kó má kàn ṣe mistake ni. Ṣé bó ti ṣe president ẹ lọ kọ́lọ́jọ́ kó rúre kó sọrí èèyàn ò object yẹn, but aṣọ position work. Government of national unity nìkan ló lè gbé lọ́wọ́ ibi tá a wà. Irú nǹkan tó bá sọjọ́ ṣe ní 1999 la wà yìí. Níbi tá a wà lẹ́nu ìsìn, ẹ̀dọ́ ló wí gba 8.1 million, igbákejì gba 6.8 million, Ìgbò tó wà bẹ́ẹ̀ náà tó náà ló gba 6.2 million. Gbogbo ẹ̀kọ́ tá a bá rò pọ̀, kò tiẹ̀ ti tó ìdajì gbogbo ìbò tó wà lù. So ṣé 8 million yẹn sìn ni ó máa fún ẹ ní entitlement láti believe pé oyún tán, o mọ̀ bí ẹ fi pa ọmọ ẹlòmíì? Mélòó ni nǹkan tí ọlọ́pàá àti sójà fẹ́ bẹ́ẹ̀ ṣe yàtọ̀ sí kó wá ọgbọ́n kó bá ń ṣe ẹ̀ fún pépà àti ẹ̀yìn dà? Ẹ Bọ́lá Tinubu ló ní Tribune, olóní gbọ́nà tìyín dà. Ẹ Bọ́lá Tinubu ló ní TVC, tìyín dà. Ẹ̀yàn kan ló ṣóyé, ṣùgbọ́n òye yé wa jùlọ àwọn lọ. Ibi tí mo wá forí ẹ̀ tì sí ni wípé ìbàjẹ́ ní PDP fi ṣe ayọ̀ nítorí ọwọ́ tí wọ́n fi dé orí àléfà. Nígbà tó àwọn sójà fẹ́ lọ, àwọn sójà ló bá kúrúkúrú gbogbo iṣẹ́ yẹn lọ́wọ́ yẹn tètè tó gbára wọn bẹ̀. Lẹ́yìn yẹn, Ọbásanjọ́ wà bílà pàkúrúkúrú tó mẹ́ka rẹ̀ tó ṣe second term. Wọ́n ò mọ nǹkan tí ojú àwọn opposition báwọn Bọ́lá Tinubu tó rí láti build structure tó lè challenge party ruling, tó lè challenge ruling government. So gbogbo ọdún táwọn Bọ́lá ò sí president, àwọn Bọ́lá Tinubu kankan, orúkọ náà pọ̀ bá ní omi orí wọn fi o. Gbogbo iye ọdún tí àwọn fi wà lórí kàní pépà tiwa, kàní kíní yẹn tiwa, ọwọ́ tí wọ́n wọ̀ rí èso ẹ̀ ló so fóun sí i níbi tí ó ti jẹ́ pé ẹ tó ṣe tábìlì tí ò lọ ní media house tọ́lọ́ ń dẹ̀ tún jẹ́ kí ó lè lọ. Ìbàjẹ́ yẹn táwọn ò ti kọ́ra tó àwọn ọmọ mọ́ ṣe ti kọ́ra ẹ̀, òun ló ń ṣe wọ́n bẹ̀ yẹn. Mo dẹ̀ tún ṣe ń bá wọn sọ tó, màá dẹ̀ tún máa fi bá wọn sọ.
Ẹ̀yin èèyàn yìí, ẹgbẹ́ ẹ̀ tí ẹ̀ ní media house, ẹ lè gbowó tẹ máa máa fún àwọn èèyàn yẹn, máa máa kí wọn. Ìjọba dé wọn kẹ kí wọn, ìjọ léyà kẹ kí wọn, ìjọ Christmas kẹ kí wọn, kò ní jẹ́ wù yín bẹ́ẹ̀. Gbogbo ibi tó yẹ kí àwọn èèyàn kan lè mọ̀ kán tẹ̀ lè dúró tì í, kán rí nígbà òǹgbẹ wọn, káwọn náà lè gbà yín nígbà òǹgbẹ yín, ẹ̀ ní ṣe kí ni mo lè fẹ́ ṣe. Ìyẹn bẹ̀ yẹn, àá tún máa bá wọn sọ, àá tún máa bẹ̀ wọn. Ọlọ́run ọba tó láyé tó lọ́run kó jẹ́ kí wọ́n gbọ́. Bóyá tó bá gbéṣẹ́ ẹ̀ lé mi lọ́wọ́ tí bá lè bá wọn ṣe o, torí ìgbà míì bí àwọn bá tẹ̀ lóun fẹ́ jọba, kò ṣáà lè lọ jẹ́ adé gbé. A ṣáà sì dúró pé kán lọ jẹ́ ewé kan gbé lóun lórí. Ìyẹn bẹ̀ yẹn. Ìkejì tẹ́ bèrè tó dàbí kó súnmọ́ ní ọ̀rọ̀ tí ìbá ní ṣe mistake ẹni ẹ̀rọ mi létí lọ. Second question yín, ọba.
Mo ní kí ni ìgbàgbọ́ tẹ́ ẹ ní nínú ẹ̀ka ìdájọ́ láti ṣe ìdájọ́ òtítọ́?
Kárí ọgbọ́n òjẹ́. Nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹ̀rọ ọ̀rọ̀ judiciary yẹn, bí eré bí àwàdà, bí eré bí àwàdà, àwọn èèyàn tó wà ń lu àwọn ọ̀fẹ́ nígbàgbọ́ nínú wọn mọ́. Kíní yẹn dẹ̀ bà mí lọ́kàn jẹ́ torí pé gbà míì a kò lè máa ní gbogbo èèyàn tó bá lọ títí olè ni wọ́n. Tá a bá ṣọ́ra, gbogbo ìlú la máa pè lólè. Ṣùgbọ́n ibi tí a fi ẹnu ọ̀tẹ̀ lu gbogbo nǹkan dé nílùú yìí, ó dọ̀là sí kí judiciary sọ pé ìjọba yìí lòún dá. Kò tí ì sí sure fún mi báwọn èèyàn tó wà ní ìmọ̀ believe ẹ̀. The only thing tó ń ṣe àwọn èèyàn ni pé nǹkan tó wà nínú okùn gbàyà wọn, òun náà máa ń fẹ́ ṣe. Ọ̀rọ̀ tó sọ yìí ò jẹ́ kí n tẹ̀lé ọ̀gá mi Daniel lọ sí PTA lọ́jọ́ yẹn náà, mo ṣe kéré mọ́. Nígbà tí ilé ẹjọ́ dájọ́ yẹn tán ní pé kán lọ gbé kíní ẹ̀ fún wọn Kàṣámà bí kankan pé kò sí lọ́dọ̀ Gbénga. Question kan ni mo béèrè lọ́dọ̀ ẹ̀ lọ́ọ̀ tí mi ò bí lọ. Mo ní ẹ̀yin èèyàn yìí o, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ fún mi ni wípé ìgbà tí ilé ẹjọ́ bá dá ẹjọ́ fún wa láre nìkan ni ilé ẹjọ́ dá ní? Iye ọdún tí ilé ẹjọ́ ti dá wa láre, àwọn èèyàn mú mọ́ra náà ni. Tí ilé ẹjọ́ bá dá wa lẹ́bi lọ́tẹ̀, ẹ̀yẹ́ káà náà mú mọ́ra. It was a principled position. Say you cannot accept the position of the judiciary or judgment only when it favors you. You have to have the ability to say, well, we have pursued it in court and it favor us, but it doesn't mean we can continue. Tomorrow will come. But àwọn tó rí bẹ́ẹ̀, tó ń ronú bẹ́ẹ̀, wọ́n pọ̀. The conflict lọ́tọ́ dàbí ìpèníjà tó wà bẹ́ẹ̀ ni pé kí ni ó dáa fún èmi àti kí ló dáa fún ara mi, kí ló dáa fún ẹgbẹ́ àti kí ló ṣe ibi fúnra mi láǹfààní. Ìyẹn ni tí conflict yẹn wà. But Ọlọ́run ti ṣe mí ní ìṣe ẹni tó lè mí náà ti sún mi báyìí, omi ò lè parọ́ o. But Ọlọ́run ti ṣe mí ní ìṣe ẹni tó ó lè rọ́jú wípé bó tiẹ̀ jẹ́ òkèlè ẹ̀bà pẹ̀lú omi ọbẹ̀ lèèyàn ń jẹ, èèyàn sì lè rọ́jú. But tí wọ́n bá rọ́jú fún 25 years, ẹ̀wọ̀n pé ó lè fẹ́ máa dàbí pé à ṣé kò ṣe pé kíní dẹ̀ ti ń fẹ́ máa pẹ́ jù. Bí ọ̀rọ̀ bẹ̀ yẹn ṣe rí nìyẹn. Judiciary yẹn, ọwọ́ wọn ló kù sí. Tó bá kọ judgement, mi ò ní kọ́ kọ́ sọ̀tún àbí kọ́ kọ́ sósì. Tó bá kọ́kọ́ yà kọ judgement yẹn lóòótọ́, tó jẹ́ pé tí olóòótọ́ àbẹ́ni tó wà bí a bá kà á, á rí pé òótọ́ ni. Ṣùgbọ́n tó bá kọ judgement tí wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ tó ń pa làpálàpá, àwọn èèyàn rí bẹ́ẹ̀. Ẹ wo ètò ìṣẹ̀lẹ̀ ní Ìmò yẹn. Èèyàn gbé first nínú ìbò, èèyàn gbé fourth nínú ìbò, ẹ dẹ̀ lọ sí judiciary, ẹ dẹ̀ kọ judgement pé ẹni tó gbé kò kẹrin, kò ṣe ẹni tó gbé kò kejì, kò ṣe ẹni tó gbé kò kẹta, ẹni tó gbé kò kẹrin ló máa wá gbé kò kìíní. Sẹ́wọ̀n kò sí bá a ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ fún èèyàn nínú democracy tó máa yé wọn. But mo ṣe ń bẹ̀ wá nílùú yìí, mo dẹ̀ ń ti ara yín bẹ gbogbo mùtúmù wa káàró jẹ́ àti wọn Yorùbá àti Nàìjíríà gbogbo apáta. Tí a bá ti lè jẹ́ kí judiciary fail, àwọn ga ò nílùú yìí o. Torí tí judiciary bá fail, oníkálukú máa máa ṣe ìfẹ́ inú ẹ̀ ní, kò dẹ̀ ní pẹ́ ká tó sọ̀rọ̀ wa di Sudan. Ìyẹn làwọn ṣe sọ fún ọ̀dà pàtó ní pé ẹ̀ lè máa nà ọ̀rọ̀ àwa ẹ̀ ẹ jẹ́ máa dúnkòkò mọ́ wa, nítorí tó bá kọ̀ lókè a lè fi fẹ́ kọ́ mu o. Èèyàn jẹ́ èèyàn lọ, èèyàn dẹ̀ gbé èèyàn jẹ, èèyàn gbé èèyàn mi tìwótìwó.
Èmi yé wa, ó yá o, pápápá.
Ẹ káalẹ́ sà lẹ́ẹ̀kan sí i.
Akéjèrè.
Ọ̀pọ̀ àṣà ọ̀pọ̀ béèrè mi gan ni àwọn akẹgbẹ́ mi ti béèrè, ṣùgbọ́n màá fẹ́ béèrè díẹ̀, màá wá papọ̀.
Ti dáhùn.
Àkọ́kọ́, bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, ǹjẹ́ ìtẹ̀sí ní lérò pé ẹgbẹ́ PDP ṣì máa mókè lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí ẹ̀yin gan ti ní ìgbàlérò láti padà lọ sí ẹgbẹ́ APC? Ìyẹn ní. Ìkejì, àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ láàárín olóṣèlú.
Tí wọ́n bá wà nínú ìjọba, tí ìjọba yẹn bá ń fi ara ní aráàlú, wọn ò ní lè sọ fáwọn ọ̀gá wọn pé nǹkan tí wọ́n ń ṣe ò dáa. Ẹ sà, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí kí ló fà á tó jẹ́ pé wọ́n lè sọ òótọ́ jáde lẹ́nu rẹ̀.
Jẹ́ kọ́kọ́ mú kejì
Ìbéèrè méjì tó kù, ẹ̀ ó kù méjì sà, mo fẹ́ sáré papọ̀, àsìkò ti lọ sà.
Kejì méjì à. Ọ̀gá wa lẹ́yìn gan fúnra yóò mọ̀ pé PDP ló wí ìta ṣẹ̀ṣẹ̀ tán ló kù ní. Ibi tẹ́ ẹ bá ti rí tí wọ́n ti ń jà ní stronghold governor, tí wọ́n dẹ̀ tún kó bọ̀ wá láti stronghold ẹ̀ tí kò win, tẹ́ ẹ ti rí ní state capital Abẹ́òkúta stop tí kò win, ó yẹ kí a ó sẹ́ńtì ọmọ lóbìnrin bá bí wọ́n tó ní kó kọ́ di sáró. So PDP ò ṣe dáadáa tó yẹ rí. Ìta ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn dẹ̀yìn 2003 ni. So ó ṣeé ṣe táwọn èèyàn bá dúró, tàbá fọmọ ṣọ́ọ̀ṣì, fọmọ bàbá tó bàbá, ó ṣeé ṣe kẹ́gbẹ́ yẹn kó ti wà lọ́wọ́ òkè báyìí. Nísìnyí ní national, tó bá lọ wọ map national yẹn, gbogbo north ó ti yí. Ní presidential, àwọn Sokoto, àwọn Zamfara, àwọn gbogbo ẹ̀, Kano àti Jigawa, àwọn ilẹ̀ ibi tí àwọn ti pọ̀ jù tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ibi tí àwọn yẹn àti wí ní Buhari. So ó mi pé kí ni ẹ ti flip sókè ọ̀yà nìyẹn. Tó bá bẹ̀ ti flip sókè ọ̀yà, gbàgbé agbára ẹ̀ tó kò ká, nítorí tí òkè ara máa tó bá máa take stand lókè báyìí ni ìbò tí ẹ ní bí òkà tiwọn, gbogbo èmi ní bíbá àsìkò kọ̀ọ̀kan yẹn, ìbò tó sì kó wá láti bẹ̀ pọ̀ ju tiwa lọ. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ yẹn PDP rẹ̀ ṣe dáadáa. Election ilé ìta ṣe ìkan ẹ̀ rí pé tẹ bá fẹ́ wò ó dáadáa, ẹni pé PDP ẹ̀ lè ṣe ra yín, because tá a bá mú ìbò tó wà lọ́wọ́ Peter, tá a jọ mọ́, tá a mú ìtọ́ àwọn ọ̀gbẹ́ni márùn-ún tó gbéra wọn jífà jẹ náà tó tún bàjẹ́, tá a jọ mọ́, ẹ̀ rí pé láti la máa yà wọ́n. Ẹ Ọlọ́run tó jẹ́ kí APC náà kó padà síjọba lẹ́yìn 16 years, ó lè ṣàánú PDP. Ṣùgbọ́n láti ọjọ́ tí wọ́n ti dá ẹgbẹ́ sílẹ̀ Nàìjíríà, 25 years rí, PDP nìkan ló ṣe exist. Ó dẹ̀ lè jẹ́ pé wọn náà wọ́n lè ṣe coalition lọ́la. Èmi kọ́ ni mo máa take decision yẹn, but tí àwọn kan sọ pé PDP ò lè win ní ìjọba, ẹ̀kọ́ tí ẹ̀kọ́ kọ́ gbàdúrà pé ká má win ní Supreme Court, torí nǹkan tó wà nílé ẹjọ́ yẹn, nǹkan kí sẹ́kẹ̀ ràgó. Èmi ò láìpẹ́ láti máa sọ̀rọ̀ tó bá wà wájú adájọ́, but nǹkan kí sẹ́kẹ̀ ràgó nígbà tó bá ṣe ń di pé orúkọ téèyàn gbé wá tó lóun lọ school, obìnrin ní kọkùnrin ní kọkàn, Ọlọ́run máa mú wa. Àti níbi tó ti disqualify èèyàn rí torí pé school cert ẹ̀ kò lọ, àti níbi tó ti disqualify èèyàn rí pé certificate tó kọ òkú kọ́ gbẹ̀dá ìkọ́nà fi tàbí gbàgbà ẹ̀sà lọ́wọ́ wọn nìyẹn, lọ́wọ́ bọ̀bọ̀ láyọ̀ yẹn. So question méjì yẹn ni ó yá, fi méjì tó kù sí o.
Ok sà, méjì tó kù, ìpínlẹ̀ Ògùn ni sà.
Wàá gba
Méjì tó kù ni pé ẹ fi ẹjọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ fi sùn Ẹgbẹ́tókun. Ọjọ́ kejì tí ẹ fi ẹjọ́ ẹ̀sùn Ẹgbẹ́tókun ló lọ kí Ẹgbẹ́tókun. Ìrìn yẹn, báwo lẹ ṣe rí ìrìn yẹn sí sà?
Kò lọ sí Ẹgbẹ́tókun, kò ní bá sọ fún pé Ẹgbẹ́tókun ló ní kẹ́kọ̀ọ́ sáré kó pa etí òkun máa bọ̀. Bẹ́ẹ̀ mọ̀ pé ní immunity òun ṣe lọ́bẹ̀. Ó ṣe lọ́bẹ̀. Ẹ mọ̀ pé ok, mo fẹ́ gbẹ́ ẹ̀sùn IG, mo fẹ́ gbẹ́ ẹ̀sùn National Security Adviser. Ó dẹ̀ ní immunity, kò ní kọ́ lè arrest ẹ̀. Ìjọ kejì àjẹkẹ́ lánàá ọmọkúlẹ̀ ní ẹ̀ṣẹ̀ṣẹ̀ bèrè pé kí làjẹ́ tó ṣé ẹ̀ ti mọ̀ pé àjẹ́ tó ń jẹ wọ́n lè ní ni. Ẹgbà tá a nà yẹn ló sùn lọ bẹ. Á wíwí tó bá dán wọlé ní àkóbá bínú kò rí bẹ́ẹ̀. Wọ́n tó máa sọ nìyẹn. Ṣé nígbà bá fẹjọ́ ẹ̀sùn American government ṣọ́tọ̀? Máa fẹjọ́ ẹ̀sùn ṣó, máa fẹjọ́ ẹ̀sùn àjẹ́. Máa fẹjọ́ ẹ̀sùn mi tó wà lábẹ́ odò gan, máa fẹjọ́ ẹ̀sùn kọ̀ọ̀kan tó wà nínú.
Fine, inú mi dùn. Ẹyọ kan tó kù sà. Ọ̀rọ̀ kan lọ nípínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ òṣèlú APC ń fi ẹ̀sùn kan PDP pé wọ́n fi owó ràbò. Ẹgbẹ́ PDP ń fi ẹ̀sùn kan APC pé wọ́n fowó ràbò. Agbọ́n wá ń sẹ́ báyìí, kíkàdù wá ń sẹ́ ojú olóko àti mọ̀ nǹkan tá a lè sọ sí sà. Ẹgbẹ́ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀.
Níbẹ̀ yẹn, oṣù gbàtà selection ẹ̀ tán táwọn èèyàn gbé ọ̀rọ̀ yẹn wá sórí afẹ́fẹ́ fún mi pé kí ni mo rí sí. Mo ní wẹ́, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ni mo bá wí. Ìjọ tó ń mú kókò gàrí wá, ẹgbàá ẹ fún ọ ní ẹ̀ta bóyín. Ìjọ tó ń mú ₦500 wá, ẹgbàá ẹ̀ta bóyín. Bóyá wọ́n sọ di 1,000, ẹgbàá ẹ̀ta bóyín. Nísìnyí wọ́n ti tọ́jú owó sínú ke àti APC àtẹ̀wọ́n tó ṣe wọ́n mọra wọn, wọ́n tẹ lórí owó tí ò tó owó kan ẹ̀ta bóyín ojú ẹ̀rìn. Ẹ ṣe kú jẹ́ ká pinnu pé ẹ polongo ògo, ẹ ṣe wọn bá ẹkú kéékèèké o, ṣùgbọ́n ẹ à lè ra ẹ lẹ́rù dé sí ni pé ṣe ló tún wá fẹ́ máa dàbí pé gbogbo ìbò tí wọ́n tẹ̀ lókun Àti tó tẹ̀ fọ́tún àti tó tẹ̀ fún kèsì, ṣé ló bá dàbí pé gbogbo ẹ̀ ní ó fọ́ sí rírà? Ṣé ibi tí a wá bá lọ sí bàbá mi ọmọ náà kálẹ̀ lọ́rùn rẹ̀ o? Ọkọ̀ yìí ti di ibi tó yẹ pé gbogbo ìbò tí àwọn èèyàn máa kà, ìbò tí wọ́n gbọ́dọ̀ sọ pé wọ́n rà á lọ́wọ́ wọn ni. Ìbáwo nìyẹn ṣe fẹ́ pẹ̀lú àjànàkú ló máa padà máa ní. Ìyàwó ní cocaine kì í jẹ́ tí èèyàn bá dẹ̀ sọ pé wọ́n fi owó ràbò ní PDP, mo fẹ́ kí ẹ rántí pé Honourable Adébútú, orúkọ ìyá ẹ̀ tó ṣe foundation ló fi ṣe kínní yẹn o. Kí èèyàn má dẹ̀ mú, kéèyàn má gbé, kéèyàn má sọ pé bẹ́ẹ̀ ṣe ọ̀dùn táyà ẹ̀ ó di ọwọ́ ọ̀gbà yìí. Kò kọ́ PDP sí, kò kọ́ vote buying sí. Ó ní dame kíníkan kíníkan Adébọ̀ pé yẹ ẹ̀kú lọ́tà àdúgbò. Ó kàn lè jẹ́ wípé àwọn èèyàn tó mú kéye wọ́n ṣe fẹ́ lò ó ni wọ́n lò ó, kò sí PDP inú ẹ̀ o, kò sí PDP inú ẹ̀ o. Ẹ tó dẹ̀ sọ, ó ní òun ṣe foundation ìyá òun ni. Kódà mo tún fetí ara mi, wọ́n tó sọ fún ọ pé lóòrèkóòrè tó ń bá lóhùn máa máa fún àwọn èèyàn òun lówó. Bẹ́ẹ̀ ó súnmọ́ etílé. Mi ò really like process yẹn bẹ́ẹ̀ yẹn, but èyí tó pọ̀ jù ọ̀dọ̀ àwọn èèyàn wa ni. Ẹ̀yin lẹ gba rice níjọ́ rice, ẹ̀yin lẹ gba gàrí nísìnyí, ẹ ti gbà tó bá yá, ẹ̀yin náà máa gba gold lórí èèyàn iṣẹ́ ọdún 4 ẹ̀ gbé nítorí nǹkan tí ò yó yín.
Ẹ má gbà mí o.
Èmi nìyẹn bọ̀ tí wọn agbára wa ò ká. Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ̀yin tẹ́ wà láàrin ìlú, they are taking undue advantage of the poverty of the people. And it is up to the people to be resilient and be bold, to understand that the only grace that democracy offers is the grace of their vote. And whatever they want to do with it, there is nothing anybody can do about it. Maybe you saw them free. What happens if the next time they give it to them behind your back and you don't even see it? And I'm aware that the PDP was that the Fabian led APC government did the same thing. So I think we should just say it is not a good way to go. And like I said, Honorable Adebutu was very clear that it was an family program in memory of his late mom. And you know his mom had just died, so I cannot answer for him. Anytime I see him, you can ask him that question, but because I'm the party man, I have to accept that position is the position.
Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ó yá, àti Tóyìn, ó yá pápápá.
Ẹ kálẹ́ sà o.
Àti Láìdé wa bá kásẹ̀ lẹ̀ torí àsìkò tí ń lọ.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ? Kò sí earpiece.
Àti Tóyìn.
Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín mà.
Akọ atótónu látàárọ̀ sà.
So Ọlọ́run á fi lẹ́yìn wa o. Ọlọ́run á pín wa lérè.
Àmín o. Ẹ jọ sà, gẹ́gẹ́ bí ìfẹ́ tí ẹ ní sí olóyè Àtíkù. Ṣé tí Portable tí Alhaji Àtíkù bá sọ pé kẹ́ ẹ convert sí Muslim nítorí ìfẹ́ tẹ́ ní sí wọn, jẹ́ lè ṣe sà?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àwọn ọmọ tí mo bí, Táyà àti Kẹ́hìndé, Hassan and Hussein ni wọ́n. Ìlú òyìnbó náà ń gbé. Kódà àfáà ni wọ́n. Nǹkan tó já ọmọ tó sọ yìí lágbára àti pé èèyàn fún òní pè sẹ́sì tí mo mọ̀ pa ẹ̀ dáadáa. September 9/11, mo wà ní Amsterdam ni wọ́n ṣe gbogbo yẹn sórí yìí tí a kò bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àgbáyé àwọn Muslim bọ́ sórí pé wọ́n gbó gbogbo wa. Ìjọ yẹn ni mo bèèrè lọ́wọ́ ara mi pé báwo ni a ṣe fẹ́ ṣàlàyé wípé ẹ̀sìn kan lè fàyè gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn sóyè ni ó di pé mo bẹ̀rẹ̀ sí ní alternative point of view. Mo kéwú dáadáa, mo ka Quran dáadáa, mi ò sákì o, mi ò sákì o, mi ò jókòó lé kéwú o. Self-taught lábẹ́ àwọn. Mo dé Portugal, mo dé Kaolack, mo dé Senegal, mo dé Mali, kò síbi tí mi ò wọ̀ nínú ọ̀rọ̀ kéwú. Kódà tí bá ń sọ kí tí bá ń gbàdúrà, tí bá ń gbé orúkọ wọn lọ́wọ́ tó wà ní kéwú yẹn, wà á rí pé tí bá fẹ́ sọ̀rọ̀ tó kámẹ́rà máṣálá ọmọ wọ̀ ọ́, torí pé ẹ̀mí ẹ̀sìn yẹn yé mi. Mo dẹ̀ mọ ibi tó dáa sí, mo dẹ̀ mọ ibi tí ní tèmi tí àbùkù ẹ̀ wà ní èjì. Èmi ò gbà pé èèyàn ò lè sin Ọlọ́run ní èdè tiẹ̀, pé ok, kí n tó lè sọ pé mo sin Ọlọ́run, ó nígbà tí wọ́n lọ kọ́ èdè Lárúbáwá tí mo bẹ̀rẹ̀ sí mú wa. Mi ò gbà yẹn. Mo nígbàgbọ́ wípé ẹ̀sìn Tawhid, which is the one God, pé kò ní Tó dáa kò dẹ̀ ní olùmọ̀ràn kankan tó gbà yẹn. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ẹni tí Ọlọ́run rán wá sílé ayé pẹ̀lú ìmọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ sínú Àkùrán pé Ọlọ́run ló rán wa wá, mo gbà yẹn. Ṣùgbọ́n mo gbà náà pé Ọlọ́run ló dá àwọn èèyàn káàárọ̀ oòjíire, tó dẹ̀ dá wa pẹ̀lú ẹ̀sìn wa, tó dẹ̀ dá wa pẹ̀lú àṣà, tó dẹ̀ bá a ṣe ìṣe wa. Mi ò sí di ìdọ̀tí àbọrúbọyè kankan tó ṣe yẹn kọ́ ni mo sọ ọ̀bọ̀n. Ṣe mọ̀ pé tí wọ́n máa tiẹ̀ máa kọrin Ọlọ́run, kó máa kọ́lé díẹ̀, ó ní bórí tiẹ̀ gan ṣe máa máa wú, kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀.
Ìtí mi ò fọwọ́ sí nínú nǹkan tó ń ṣe nínú ìgbàgbọ́ ló pọ̀ jù. Tí mo ti dé ṣọ́ọ̀ṣì sí nǹkan ilé títa sí.
Ẹ ṣe sà. Tí wọ́n bá fún yín ní contract, bóyá àwọn APC fún yín ní contract pé àgbogbo owó tẹ́ ti ná nígbà during election àbí nǹkan kan, wípé kẹsáré ṣe kẹsáré fi gain owó tẹ́ ti ná ìpàdé ìjọ sáṣẹ ready láti gba contract lọ́wọ́ àwọn APC?
Àyà mi máa já. Ọbásanjọ́ ṣe gómìnà, ó ṣe president ọdún 8, mi ò débẹ̀ lọ ní mo fẹ́ supply yẹ̀pẹ̀. Àwọn Jonathan wọ́n ṣe tán máa ṣe, mi ò débẹ̀ sọ pé mo fẹ́ supply yẹ̀pẹ̀. Nígbà tá à ń ṣèjọba Ọ̀túnba Gbẹ́ngà Daniel lóun fẹ́ ra mọ́tò kan fún wa, tara mo ní mi ò gbà. Wọ́n náà fẹ́ fún wa ní ilẹ̀ tá a fẹ́ lọ kọ́ ní OGD kìíní kan, ibi tí judges quarters yẹn wà. Ṣé mo fara ga pé ṣé ilẹ̀ ìlú lẹ́nu wa pín? Èmi ò sí díẹ̀, mi ò gbà. Èmi gbà, mo ní kí mi ò fẹ́ owó, má ṣe mí gbọ́. Ṣùgbọ́n àyà mi ń já. Ó lè jẹ́ pé èmi ni Ọlọ́run ń tọ́jú kí n wá ṣe àfọ̀mọ́ ìlú. Mi ò dẹ̀ ní fẹ́ kó yẹ pé èmi gan máa ti jẹ àjẹbánu, ọwọ́ mi á ti wọnú ìdọ̀tí kó tó dìgbà tí Ọlọ́run máa ní káwa wá fọ́. Àwọn Buhari ló jẹ́ oríyìn fáwọn àgbà táwa kéré, ọmọ sójà ní mí, tí gbogbo èèyàn ta máa ń sọ fúnra wa ní military school pé kò sí nǹkan tí àwọn Babangida rí àbí ipò tó gbà tí Buhari náà ò rí tí kò gbà, wípé àìfi gbogbo ilé ṣe ilé, àìfi gbogbo ọgbà ṣe mọ́tò Buhari, pé ó mọ̀ọ́mọ̀ kára ẹ̀, ó mọ̀ ó kájú ọ̀kánjúà ni. As young men in the military school, we used to say that General Buhari lives a Spartan life is deliberate, not for want of opportunity. Do you understand? And so we believe that anti-corruption thing to some extent. If somebody gives me something that I know that, okay, in 1999 when I came in, Kogi State, this present Kogi State, they said they wanted to have a radio station, a television station. I rushed down to Ogun State because we have OGTV to beg the people there to come and help them do a proposal on how they can have their own TV station for their cultural exchange. When my people in Abeokuta wrote it, some of them are late now, I packaged it for them. I took them to go and submit it. Guess what happened? I gave them the document. The people of Abeokuta said they can put a mask of 100 meter, you know, the normal technical thing that they don't need so much a big house. Everything that they wrote, if I'm not mistaken, is not even up to 70 million to start their own. Don't understand how they didn't see that doing the project was more important than using the project to steal and siphon all the money of their state. And I said, no, I will not be part of this. Till today, they don't have that TV station since 1999. So that's the kind of experience people like us have. If somebody tells me he wants to give me a contract, I'll look at it. If it falls within what is decent, and I will not be ashamed of myself, or tomorrow I will not be somebody that will not say, ah, can, you know, they'll be asking a question, you'll be dodging left and dodging right. I will take it. There's nobody, I mean, if they ask me to come and even help them free, I will do it. But I'm not prepared to spend more than 10 years. Myself and Asiwaju Bola Ahmed Tinubu, we've been coming from 1994 in England. And since that time, I'm not prepared to use the best of my years that I have put behind me trying to walk on the narrow path. I'm not prepared now to
Ẹ wá ní díẹ̀, ẹ sọ Yorùbá díẹ̀ sà, ẹ dákun.
Sir?
Ẹ sọ Yorùbá, èbó yìí pọ̀ díẹ̀.
Mo ti sọ ní Yorùbá, wọn lẹ́mí àti Asiwaju Bola Ahmed Tinubu àti pọ̀ láti 1994 nílùú òyìnbó. Mo dẹ̀ ti gbìyànjú láti máa tọrọ gàrí bọ́ọ̀ náà ṣe sọ àbí tọrọ fúlàdé nù lọ́wọ́ wọn. Kò wá ní da kó jẹ́ pé nísìnyí máa wá orin kan tí mo ti fi kọ́ra kéèyàn máa kàn kọjú mọ́ bí olówó jù tó máa yẹ pé ayó àmọ́ bíbí pọmọ ẹlòmíì kò da pẹ́pẹ́ sí èèyàn máa ba ara ẹ̀ jẹ́. Tí wọn ò bá tiẹ̀ mú ẹ, ṣèbẹ̀rẹ̀ ọkàn á mú ẹ. Mi ò lè fi 30 years máa pariwo kílùú da, kí wọ́n á fi 2 months fi bá wọn lọ dákún nǹkan tí ò ní jẹ́ kílùú da. Tí bá wọ́n pọ̀ fẹ́ fún mi ní iṣẹ́, kó fún mi ní national orientation. Ìdí ni pé nítorí pé mo feel pé a ti ní very major problem with orientation in the country, and that tí a bá ṣe orientation yẹn, gbogbo àwọn ibi tó yẹ ká tiẹ̀ jẹ́ káwọn èèyàn wa gan kán change, kán mú wa wọn kán ṣe, wọn á ní iṣẹ́ nìyẹn. Ọ̀kẹ́ àwọn á ní pé abẹ́rẹ́ máa bá wọn ṣe epo NNPC, abẹ́ máa lọ bá wọn ṣe rìbá, abẹ́ máa bá wọn lọ ṣe subsidy, count me out. Nítorí pé Àmọ́ orí ló mọ lọ́la, orí ló mọ bóyá máa di president lọ́la, orí ló mọ o.
Ẹ ṣeun. Ọba Adéoyè.
Bẹ́ẹ̀ ni o.
Láti kásẹ̀lẹ̀ Kásẹ̀
Ẹ ṣe. Bẹ́ẹ̀ ni, bí eré bí àwàdà, àkókò máa ti lọ. Ẹ ṣé púpọ̀, alàgbà Ṣẹ́gun, torí pé ọ̀rọ̀ tá à ń sọ nítumọ̀, ó sì jẹ́ nǹkan tí ó kù sí wa lára náà ló fi rí bẹ́ẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lórúkọ gbogbo ẹgbẹ́ League of Yorùbá Media Practitioners, gbogbo àwa tá a wà níyìn àtàwọn tí wọ́n láǹfààní láti darapọ̀ mọ́ wa. A kí yín púpọ̀ pé ẹ ṣé o, ẹ ṣé tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa, torí pé wọ́n ní òpè ní Ṣọlá. Tá a bá pè yín tẹ́ ẹ bá dára lóhùn, a lè fọlọ́pàá mú yín. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, ẹ ṣé gan, ẹ̀kọ́ atótónu látàárọ̀. Kódà ibi tí mo gbà rí yín nísìnyí, ó jẹ́ ibi tó jọ mí lójú gan wípé Yorùbá ọ̀hún dánmọ́rán púpọ̀ lẹ́nu yín dáadáa, kò dẹ̀ fìgbà kan kà yín láyà rárá gẹ́gẹ́ bí àwọn olóṣèlú tó kù. Ìwúrí gbà ló jẹ́ fáwa, torí pé a máa ń wò pé àwọn tó wà tó jẹ́ ọmọ Yorùbá tó ń pariwo ọmọ Yorùbá tí èdè Yorùbá ò jọ lójú dáadáa, tí wọ́n sì láwọn jẹ́ bí ọmọ Yorùbá. Ẹ ṣé púpọ̀, ẹ kú ìfọmọnìyàn ṣe o, a lù yín lọ́gọ̀ọ́ ẹnu dáadáa. Ẹ ṣé gan. Gbogbo èròǹgbà yín fún ẹgbẹ́ òṣèlú PDP àti fún tiyín náà, Olódùmarè á jẹ́ kó wá sí ìmúṣẹ o. Ẹ má gbàgbé pé àwọn ènìyàn tẹ́ ń ṣojú náà, bí ìgbà téèyàn ṣiṣẹ́ fún Olódùmarè ni. Gbogbo iṣẹ́ bá ṣe máa fa àwọn èèyàn sọ́kàn. Mo dúpẹ́ lọ́wọ́ alága ẹgbẹ́ yìí, Mr. Samuel. Ẹ ṣé kan sà, ẹ ṣé, ẹ kó wa jẹ̀pẹ́ o. Ẹ ṣé, ọ̀pá fi ń darí wa kò ní kán lágbára ẹ̀ lójú. Gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá tó ń fi àkókò sílẹ̀ àti tí wọ́n lu data wọn láti darapọ̀ mọ́ wa níbí báyìí lónìí, ẹ ṣé púpọ̀. Gbogbo yín pátá ni ìmàlè dárúkọ yín lẹ́yìn kọ̀ọ̀kan, gbogbo yín pátá ni mo kí. Torí àwọn kan ti wá tí wọ́n ti lọ, àwọn míì tiẹ̀ darapọ̀ mọ́ wa tó jẹ́ pé message lásán ni wọ́n ń send. Ẹ ṣé gan-an, a máa ríra wa bá o. Ẹ ṣé o.
Ẹ̀mí náà pọ̀ dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ gan-an. Mo ti tẹ́ ní ká wá ṣe é ṣe, mi ò tẹ́ mọ̀ kó máa dùn, tó máa lárinrin, tó máa kún yín, máa kàn sí tó yìí. Mo gbà fún yín, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ẹ ti di gbẹ̀ngbẹ̀ nǹkan ńlá àti nǹkan tó súnmọ́ ìgbà àyà mi gan, nítorí èdè wa ń lọ náà díẹ̀díẹ̀, àṣà wa ń lọ díẹ̀díẹ̀. Tí a bá falẹ̀ mọ́, iṣẹ́ tẹ̀ ń ṣe kò ní bàjẹ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe á máa lọ. Nǹkan tí n bá rí, màá bá Samuel sọ. Ẹ̀yin tẹ́ wà ń bíbí mẹ́jọ yẹn á yàtọ̀ sí àwọn tí wọ́n síbí. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. God bless you all.
Ẹ ṣeun sà, a dúpẹ́ sà. Ó dàárọ̀ gbogbo ilé.
Ẹ ṣé.
Ọ̀kọ̀ọ̀kan làá jí o.